Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbadebo Aláké tilẹ̀ Ẹ̀gbá nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu láti ààfin rẹ̀ tó wà ní Aké làbẹ́òkúta ṣàlàyé pé gbogbo ilẹ̀ Ẹ̀gbá àti ọmọ bíbí Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin nílé àti lẹ́yìn odi ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu fún ìkọbiarasí rẹ̀ sí ètò ẹ̀kọ́ àti pípèsè àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ògbóǹtarìgì tí ó dáńtọ́ fún ìdarí ilé ẹ̀kọ́ gíga ti ifáfitì ètò ìṣègùn àti ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn, ìyẹn Federal University of Medicine and Medical Sciences tí wọ́n kọ́ sílùú Abẹ́òkúta. Ọba Gbadebo wòye pé yíyan gíwá àgbà fún ilé ẹ̀kọ́ náà àti àwọn lọ́gàálọ́gàá tí yóò máa darí ilé ẹ̀kọ́ gíga ọ̀hún ni ó jẹ́ ọ̀nà ìdàgbàsókè àti ìgbéga ọ̀tun fún ilé ẹ̀kọ́ gíga ọ̀hún.
Ó jẹ́ pé lọ́tẹ̀ gbogbo nǹkan ń dá sí i nínú àwọn nǹkan tí àwọn máa fi ṣèrántí títí láéláé òní University of Medicine and Medical Sciences tí ìjọba fún wa nílẹ̀ Ẹ̀gbá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba. A lè ṣèlérí pé àwọn náà máa sapá wa débi pé university ẹ̀ máa jẹ́ one of the best in the world.
Lára àwọn ọmọ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin tó wà níkàlẹ̀ náà dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu àti àwọn ọ̀tọ̀kùlú tí Ọlọ́run lò láti mú ìran náà ṣẹ, tí wọ́n sì ní àwọn mọrírì ìkọbiarasí Ààrẹ Tinubu sí mímú àmúgbòòrò débá ètò ẹ̀kọ́, tí wọ́n wá tẹnumọ́ ìṣepàtàkì àjọṣepọ̀ tó dánmọ́rán àti adarí rere láti mú ìran ilé ẹ̀kọ́ gíga ọ̀hún ṣẹ. Aláké tilẹ̀ Ẹ̀gbá Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbadebo nígbà tó wá jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn tòótọ́ fún ilé ẹ̀kọ́ tuntun náà ṣèlérí pé àjọṣepọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ yóò wà pẹ̀lú ìjọba láti lè mú ìdàgbàsókè àti ìlọsíwájú dé bá ẹ̀ka ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.